Ilẹ̀ pé Tinubu ṣe ó jàre, kílẹ̀ ń ṣe tànàdí Ahmed fún. Olófo ló ń bínú ológo, Bọ́lá Tinubu ni yóò di ààrẹ tuntun. Ilẹ̀ pé Tinubu ṣe ó jàre, kílẹ̀ ń ṣe tànàdí Ahmed fún. Olófo ló ń bínú ológo, Bọ́lá Tinubu ni yóò di ààrẹ tuntun. Yorùbá, ẹ jẹ́ àsowọ́pọ̀ kájọ ṣe. Ọ̀tẹ̀ tá à ń ṣe kò lè gbé wa débi kan. Ahmed ogúngún sẹ́nìkan, ìlara mọ́ ló ń dààmú yín o. Ilẹ̀ ń pé Tinubu ṣe ó jàre, ilẹ̀ ń ṣe tànàdí Ahmed fún. Olófo ló ń bínú ológo, Bọ́lá Tinubu ni yóò di ààrẹ tuntun. Bọ́lọ́gìnní bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ dùn ọ̀yà, bàjá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, nílé ni àbí nílẹ̀ òkèèrè. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ìjínigbé, ìfiniṣòwò, ìfẹ̀míṣòfò, ìdúnkookò mọ́ni yóò di àfìsẹ́yìn tẹ́gun aláré fi sọ. Bọ́ọ̀dì òdùn bẹ́ẹ̀ gbẹ́ni lórí mílùú òsì dùn tó di òrójó. Kò síbi tá ti rọmọ tálákà tí ó ròde ẹ mọ́. Bàbá ń sunkún, ó yẹ ká máa ríran. Káyé fọ̀tẹ̀ dami ọbẹ̀ kọ́ má bàa rúpaná. Ó yẹ kíran Yorùbá ó ní ìkórìtà ìdáríjì ni. Bàbá ṣe ra wa, ẹja máa dáríjì ra wa, because gbogbo wa náà là ń ṣe Ọlọ́run, a sì máa dáríjì wa. Ọlọ́run ọba tó dá ẹ̀ṣẹ̀ ló dá àforíjì. Bí ó bá sí ẹ̀ṣẹ̀, kò lè sí àforíjì. Bí ó bá wá sí ìdáríjì, a lè mọ̀ wípé aláforíjì ni Ọlọ́run ọba. Kí ni Bọ́lá Ahmed Tinubu ṣe fún wa gan? Sí ọ̀sẹ̀ wa individually ni àbí collectively? Tó yẹ jẹ́ pé bíyàwó ẹnìkan bá lọ náà ní Bọ́lá Ahmed Tinubu ni. Bíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹlòmíì, Tinubu. Bí náà bá sí lẹ́kìtì, Tinubu. Oyún bàjẹ́ lára ẹnìkan, Tinubu. Èpo gbowó lérí, Tinubu ni. Tí bá kóyanrìn ò kóyanrìn mọ́, Tinubu náà ni. Why can't you just search your conscience pé kínìdí tó fi kórìíra Bọ́lá Ahmed Tinubu gan? Ṣé ọ̀sẹ̀ ọ́ ni àbí ọ̀sẹ̀ wá? Bọ́ bá jẹ́wọ́ lọ́sẹ̀, kí ló dé tó lè dáríjì? Bọ́ bá wá jẹ́ pé àwa lọ́sẹ̀, ẹ̀jẹ̀ afínúfíndọ̀ dáríjì Bọ́lá Ahmed Tinubu, kọ́kàn tiwa gan ó lè mọ́, kọ́kàn wa ó sì lè bá a balẹ̀. Ìdìbò tí wàá ń bọ̀ lọ́dún 2023, àwọn méjì wọ́n gbé sí tábìlì fún wa. Àwọn èèyàn kan ní Bọ́lá Ahmed Tinubu ti dàgbà. Èmi wá ní Àtíkù Abubakar ńkọ́, ṣé kò tí ì dàgbà? Bọ́lá Tinubu is 70 years old, Àtíkù Abubakar 75. Wo wá lè fà nínú èje? Are you telling us torí pé ìwọ kórìíra Tinubu láì nídìí kí Haúsá Fúlàní ó tún gbapò lọ́wọ́ Haúsá Fúlàní tí ń bẹ níbẹ̀? Kí ló máa jẹ́ èrè jẹ́ tiẹ̀ bí Fúlàní bá tún gbàjọba? A jẹ́ pé they are truly born to rule. And again, divide and rule tí wọ́n dà sí wa láàrin àti ìṣetán láti ṣẹ́gun rẹ̀. Ìyẹn ni kábíyèsí Olúilé Ogbó fi pariwo síta o. Ọba Habib Agbájé Adétóyèsè Òrówó Ọ̀kùnjóyè the second, Olú of Ilé Ogbó Kingdom, níjọba ìbílẹ̀ Ayédèrè. Kábíyèsí lọ́mọ ẹni òsì dí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín. Wọ́n ní tẹnitẹni èkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mò yẹ́ onísun jẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan àti su àtẹnusẹ bọ́n ló ní nǹkan ẹ̀ abẹsẹ̀ tínrín màá jókòó màá jó bàbá rẹ̀ lópo nílùú. Kábíyèsí ní ká gbàgbé ọ̀rọ̀ àná, kárìbà lẹ́nìkà bá ṣeré. Wọ́n ní agbárùkù tí Bọ́lá Ahmed Tinubu lọ́dà pé ká má torí ọbẹ̀ yẹn ọwọ́ da tójú ọwọ́ nù, torí pé bàbá tó ta àgbàdo tó rẹ́rìn, ọmọ rẹ̀ náà dákọ̀ tí ó sunkún. Bọ́lá Tinubu is the best among the rest. Yóò ṣèjọba Nàìjíríà dá ju ẹnikẹ́ni nínú àwọn tí ń díje lọ, because ojú láì nírú, ẹnu láì níyọ̀, ntí ò sì ní rí a kì í kó tó dé. Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọ́ni létí. Ntó sojú lọ́ọ̀ farasin, ojú wa gbangba ló ṣe. Ńgbà Bọ́lá Ahmed Tinubu ṣe gómìnà odidi ọdún 8 gbáko, as a visionary leader that he is, ó mú Fáṣọlá jáde from nowhere. Àbí ta lọ́mọ Fáṣọlá rí kó tó wá du gómìnà o? Ó mú Ambode wá from nowhere. Kò sẹ́ni tó mọ Sanwó-Olú rí kí Bọ́lá Ahmed Tinubu tó fà á kalẹ̀. Professor Yemi Ọ̀sínbàjò tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè o is a product of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. He built and made leaders. Ọ̀kẹ́ àìmọye gómìnà ní South East ní North ní nílẹ̀ Yorùbá tó jẹ́ pé pẹ̀lú ìrànlọ́wọ́ Tinubu lè débẹ̀.
Adams Oshiomhole ni, Ṣẹ́gun Mímíkò ni, Fáyẹmí ni, Arẹ́gbẹ́ṣọlá ni, Amósùn ni, Ajímọ̀bí ni, Dàpọ̀ Abíọ́dún ni, Gbóyèga Oyètọ́lá ni, àìmọye senators tó ti pa Bọ́lá Ahmed Tinubu wá, ọ̀kẹ́ àìmọye House of Rep members, ministers, commissioners ò níye, ọ̀kẹ́ àìmọye ló invent sí ẹlẹ́kajẹ̀ka iṣẹ́ lọ. Èèyàn mélòó ni wọ́n ti fà lọ́wọ́ sókè? Then mélòó ló ti fẹ́nu rẹ̀ fà wálẹ̀? Èèyàn mélòó lọ́ọ̀bà tí wọ́n jẹ́ kó o tó lọ láyé? Kí ni yóò jẹ́ ìgbẹ̀yìn rẹ̀ àti tàwọn ọmọ tó gbé jọ? Kódà láì jà rẹ̀, Bọ́lá Tinubu ò fail, ó kọ rẹ̀ ò ní parẹ́ nínú ìwé ìtàn Nàìjíríà. Èmi Àkàndá kì í bá yàn jàjàjàdéjó bẹ́ẹ̀ nìkan bá ṣe ń tí ọ̀dà wọ́n wí fún ni, bọ́ bá sì ti yí padà ọ́ tán. Èwo níjà pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ́ òfọ́ tán tí ọ̀pọ̀ nínú wa ń jà kiri. Yéé bínú Bọ́lá Ahmed Tinubu mọ́ o, bọ́ bá sì ọ̀sẹ̀ ní owó síta, olófo ní bínú ológo. Owó wa kọ́ ni Bọ́lá Tinubu ń wá lọ sípò ààrẹ. Tẹ̀tẹ̀ òpópó ti lómi tẹ́lẹ̀ kójò tó dé. Ewúro Bọ́lá Tinubu ò fi tòjò kóró, ọkàn fẹ́ lọ fọwọ́ òṣèlú hàn wọ́n ní sẹ́ńtà lásán ni. Ọ̀pọ̀ achievement Bọ́lá Tinubu ńlá wọ́n sọ fún wọn gbà tó bá yà ṣètòrí ajá òde ni kì í já kátilélẹ́yìn. Ìdí nìyí tọ́ba Adétóyèsé fi ń pe gbogbo ọmọ Yorùbá pátá nílẹ̀ yìí ni àbí ńlẹ̀ òkèèrè, ní Nàìjíríà ni àbí lókè òkun, pé ẹ jẹ́ ká pa ìtọ̀pọ̀ kó lè hó, kájọ jìjọ ń níjà agbára, pé ká pa ọ̀tẹ̀, ká gbé ìfẹ́ lárugẹ, ká fọwọ́sowọ́pọ̀ gbárùkù tí Bọ́lá Ahmed Tinubu, kíran Yorùbá ó tiẹ̀ wà lọ́nà kan for the first time. Ṣe mọ̀ pé kò sẹ́ni tó ní structure Bọ́lá Tinubu lọ́wọ́ nínú àwọn tí ń díje? Ààrẹ méjì nílẹ̀ Yorùbá ló yẹ kó wáyé tá a ti pàdánù, tó sì jẹ́ wípé ìran Yorùbá náà ló ṣe lẹ́sùn lẹ́yìn wọn. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá Àkẹ́ní, could have been the best Nigeria president. Ṣebí Yorùbá náà ló fi 12 2/3 ṣẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ́yìn. Awólọ́wọ̀ òróyè jẹ́ tó fi jáde láyé. Haúsá Fúlàní kì í takora wọn. Ṣé ẹ gbàgbé ẹ̀mú kí ọkọ̀ Símbì àtúntọ́lọ́ ń dá lọ́lá, Moshood Kásìmọ̀ wò ó, Ọláwálé Abíọ́lá tí gbogbo ayé dìbò fún ní June 12, 1993, àtàwùsá ni o, àti Yíbò ni o, Fúlàní ni o, àwọn Tiv, Òròbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ló dìbò fábíọ́lá. Ṣebí Yorùbá lógún yẹ bóògùn tómi ara gólóbà òfin hàn dé sokọ̀rí ọ wà nínú ìjákulẹ̀ Bọ́lá Ahmed Tinubu, àbí ọ̀sà ipa tiẹ̀ kó lè bá àdébàrin bọ́ bá bọ́ sọ́wọ́ Fúlàní, kí lè rè tọ́ jẹ? A jẹ́ pé wọ́n gan lọ́ta Yorùbá. Àrọ́mọdọ́mọ rẹ̀ ń kọ́ ìnìmọ̀ ìní a kì í gbẹ́ kòtò ọ̀tá jìn torí pé ọmọ rẹ̀ lè lọ kó sí o. À ńlá ní tán kan kì í níwọ̀ ẹ̀sìn àdàmọ́ kò síbì kan ò sí, kò sẹ́ni tó pé tán tí ò kò síbì kan láàrin wa. Insecurity ni o, economy ni o, power ni o, transportation, health ni o. Bọ́lá Ahmed Tinubu is the answer. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ní kó sì ṣàtìlẹ́yìn tó gbópọn fún ọ̀rẹ́ mi ò ní jọba, òun náà ò ní jọ̀rẹ́ ọba. Kíran Yorùbá ó yé tara wọn lọ́pọ̀ fàlejò mọ́. Inú ilé ẹni láti jẹ̀kútẹ́ onídodo ńgbẹ̀yẹlé tí wọ́n bá fẹ̀sìn tiẹ̀ hápárá tán, yóò mọ̀ wá fàdíẹ̀ tí aṣẹlẹ́yà lóde. Ọba Habib Agbájé Adétóyèsè Òrówó Ọ̀kànjọ́yè the second, Olú of Ìlú Ogbó Kingdom lónìí kíran Yorùbá ránṣẹ́ pé ìjòyè mẹ́ta odò okun wá sí ìpàdé pàtàkì, ká bá wọn ṣe ìjíròrò tó dáa. Ó ní aránṣẹ́ sí àró, ká pè jẹmọ àti ọ̀dọ̀fin odò okun wa, kábìrà wa léèrè pé sáfẹ́ káwọn ará òkè ọ̀yá ó tún fèrè wa sàpínlẹ̀. Àgùntàn tí ò lólùsọ ló fira rẹ̀ sọ́fà. Ọgbọ́n wa ti dọ́gbọ́n ète o, ó lè ti di àfìmọ̀jà wáyé. Ọwọ́ akú bọ́mọ̀ ìyá mẹ́ta wa ó sì lọ sóko olè tí àjèrè ò sì gbọ́dọ̀ mú ọ̀kankan lọ́wọ́ nù wa. Àjẹ́ tó ní kọ́mọ wọn mọ́là ńgbẹ̀yìn okó ẹ̀ ní ò ní dá o. Olú ilé ogbó, Ọba Habib Agbájé Adétóyèsè níjọba ìbílẹ̀ Ayédèrè, ìpínlẹ̀ Ọ̀ṣun, kì í ṣe olóṣèlú, bẹ́ẹ̀ ni ò ní personal interest. Ìlú ilé ogbó àti gbogbo ọmọ Yorùbá ń lé lóko ní jà fún o. Ọlá ẹnìkan rìn ní sọmọ ejò lófò ńbọ́ká bá síwájú tí sègbé tẹ̀lé kí òjòlá, mọ̀nàmọ́ná, àgbàdo paramọ́lẹ̀ jomijòkè àtàbèrò sóró ọmọ wa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ bọ̀ lẹ́yìn. Ẹni ọba wa lórí láyà kọ́ wà rìn wa lẹ́gbẹ́ ọdẹ ní kábíyèsí ṣe rán fáadì tí gbọmọgbọmọ kì í sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ẹlẹ́gbẹ́lẹ́. Ẹ̀ wá rí ẹ̀yin àgbààgbà Yorùbá, àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Gbogbo ẹ̀yin ọba aládé wa gbogbo, àfi kẹ́ ẹ dá sọ̀rọ̀ Yorùbá lọ́kàn. Kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀, Elékòó of Èkó, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Alákẹ̀gbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọ̀dọ́lé Atọ́basí, Chief Adébútú Kẹ̀sìntìn, ẹ bá ní ké sí àwọn ọmọ Yorùbá tó bá Bọ́lá Ahmed Tinubu díje primary, ẹ pè wọ́n sí ìpàdé pàjáwìrì ní kíákíá pẹ̀lú àwọn alátìlẹ́yìn wọn gbogbo, pé kí gbogbo wọn ó jùmọ̀ ṣiṣẹ́ papọ̀, tọ́ra kíkan jókà ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún ìjọ àjùmọ̀jó ní gbayì, kíkọ́ níjọ́ ànìkànjó kọ́ni lẹ́sẹ̀. Ọ̀pọ̀ lè sófin yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní sáfárá, ọ̀pọ̀ ìrùn àsì mágìyàn ní kí wọ́n gbàgbé ọ̀rọ̀ àná, kí wọ́n lè lẹ́nìkan àbá ṣeré, torí pé òkun wọn dákẹ́ rọ́rọ́, wọn ò wí nǹkan kan láti ìgbà tí wọ́n ti dìbò. Adákẹ́ mọ́ fọhùn àmọ́ tẹni tí ń ṣe, kí wọ́n lè jọ ṣiṣẹ́ pọ̀ fúnra Yorùbá this time around, kékùrọ́ ọmọ tẹ̀yìn ní fàǹfà, kí ọ̀tá ọmọ bàrá yìí wọlé sáàrin wọn. Ṣe é rántí ayé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Ṣàgàrí? Ọ̀dọ̀ àwọn tí wọ́n jọ di primary wọn bá wọlé. Olóòlé ògbó Ọba Habib Agbájé Adétóyèsè Arówó Ọ̀kànjọ́yè the second níjọba ìbílẹ̀ Ayédire ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ló ní ká fẹ̀sọ̀ sí gbogbo nǹkan o, pé kò gbọ́dọ̀ jẹ́ òfò onílé, òfò àlejò, ìta àbámúdání ni tẹni tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀, ajá tó bá létí ló ṣe é fìfé ké sí, àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró elébẹ̀rẹ̀, ajá tí ó sọnù ò ní gbọ́ fèrè. Àìmètí àìmèrò lọ́mọ ìyá mẹ́fà fi kú sóko ẹgbàá fà ń ó kìdá ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mi, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkóńkó. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkóńkó TV, Àwíkóńkó TV. Ẹwà Èdè Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV. Bí ẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ìlú Ilé Ogbó ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.